Ńṣe ni wọ́n fi ipá mú mi wọnú ẹgbẹ́ òkùnkùn, agbábọ́ọ̀lù kan ló pariwo síta bẹ́ẹ̀. Àfi bíi ẹyẹ àwọn àjẹ́ tó jẹ́ èèpo ọ̀bọ̀ ní Ọ̀gbẹ́ni Yusuf Baoku, ẹni ọdún 27 kan tó wà ní àhámọ́ àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun kà lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òfin mú un tán. Nínú ọ̀rọ̀ Baoku tó sọ fáwọn oníròyìn lákòókò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò nípa ohun tí ó sún débi ìwà pálapàla eléyìí tí wọ́n bá lọ́wọ́ rẹ̀, tó sọ pé kò pẹ́ rárá tóun dé sílẹ̀ yìí láti orílẹ̀-èdè Dubai tóun ti ń gbá bọ́ọ̀lù jẹun, táwọn kan fi ipá mú òun wọnú ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń pè ní Alora. Ó ní lóòótọ́ ni mo jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn Alora, wọ́n fi ipá mú mi wọnú ẹgbẹ́ òkùnkùn ọ̀hún ni o. Mo dé sílẹ̀ yìí láti orílẹ̀-èdè Dubai láti wá ṣe ìtọ́jú ìpalára kan tí mo ní lákòókò tí mò ń gbá bọ́ọ̀lù lókè òkun. Kò pẹ́ rárá tí mo dé sílẹ̀ yìí làwọn ọ̀rẹ́ mi kọ̀ọ̀kan tí wọ́n mọ̀ pé òkè òkun ni mo ti ń gbá bọ́ọ̀lù náà jẹun tí wá bá mi nílé, tí wọ́n sì kàn nípa fún mi pé mo gbọ́dọ̀ darapọ̀ mọ́ ẹgbẹ́ òkùnkùn àwọn tí í ṣe Alora. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun SP Yẹmisí Ọ̀pálọ́lá sọ pé ọwọ́ tẹ Baoku tóun àtàwọn ọ̀rẹ́ rẹ̀ kan tó fẹ́ẹ́ gbẹ̀mí ọ̀gbẹ́ni Ajayi David, àti pé wọ́n tún ṣe ọ̀gbẹ́ni Tìámíyù Adéṣọlá tó jẹ́ akẹ́kọ̀ọ́ iléèwé ìjọba Ìgbàjọ Polytechnic tó wà nípìnlẹ̀ Ọ̀ṣun léṣe. Aláròye gbọ́ pé ìwádìí ti ń lọ lábẹ́nú báyìí láti fọwọ́ òfin mú gbogbo àwọn ọ̀rẹ́ Baoku tí wọ́n sá lọ kí wọ́n sì lè bá wàá fi ojú winá òfin. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.